Ọ̀rọ̀ àgbà. Ẹ bá mi wí fẹ́ni táyé ń yẹ lónìí. Ẹ pé kó ṣe ara rẹ̀ jẹ́jẹ́. Ẹ kìlọ̀ fún ẹni tí ìgbà ń dùn fún. Ẹ bá mi wí fún pé kó ṣe ara rẹ̀ níwọ̀n. Nítorí pé ilé ayé tó rí un kì í ṣàwá ìlọ̀lú rárá. Ọ̀run nìkan láàrè tá a ní padà wá mọ́. Tó o bá wá lówó lọ́wọ́, tàbó o nípò, tàbó o lọ́rọ̀ kan pàtàkì tó o wá fi ń lẹni tí ò ní lára, má ṣe gbàgbé pé ọjọ́ kan yóò jọ́ kan tó padà fi gbogbo ẹ̀ sílẹ̀. Nítorí pé bá a lógún ẹrú tá a lẹ́gbèje ìwọ̀fà, ọjọ́ kan péré la fi gbogbo ẹ̀ sílẹ̀, la fi sáyé lọ. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á ṣe mẹ̀dọ̀. Bá a bá lówó lọ́wọ́ tá a sì nípò pàtàkì, ẹ má jẹ́ á fipò náà ká fi ní àwọn tí wọn ò ní lára. Nítorí pé Èdùà ló mọlẹ̀ tí ó mọ̀là. Ẹ jẹ́ á ṣe ń tó tọ́, ẹ jẹ́ á ṣe ń tó yẹ.